أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. وبعد، أرائب بكم أيها المستمعين الكرام في هذه الصباح بتحية المباركة: السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó tún jẹ́ kí a pàdé lórí ètò yìí ní àárọ̀ tòní. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ètò Alhadithu Al-Yawm, ètò tí Annabi wa Muhammadi sallallahu alaihi wasallam tí ti ń dá wa lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn tí Ọlọ́run fi rán Annabi sí wa. Tọ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá a fẹ́ gbé yẹ̀wò láàárọ̀ yìí, òun náà ni durusu minal hijra, yani durusu minal hijrati nabawiyya asharifa. Allahu akbar. Ẹ̀kọ́ wo ni hijira tí annabi wa Muhammadi sallallahu alaihi wasallam tánnabi ṣe min Makkati ila Habasha, aw min Makka ila Madinati Munawwara, aw min Makka ila Ta'if. Allahu akbar. Àwọn hijira tánnabi Muhammad ṣe, ẹ̀kọ́ wo la rí dìmú ń bẹ nínú àwọn ẹ̀kọ́ tó kọ́ wa? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nahanu fi Muharram, yani fi shahri Muharram. Èyí tá a wà yìí, a ti wà nínú oṣù àkọ́kọ́ tí ń jẹ́ Muharram nínú àwọn àṣihúrí samawiya tọ́lọ́ ń ṣe fún àwa mùsùlùmí. Tọ́ bàbá wa ń sọ pé hijira, hijira ṣíṣe, al-intiqalu min makani ila makani ukhra, ìyẹn ni wípé ká ṣe ìrìn àjò láti ibìkan sí ibìkan, yàní intiqalu min biladil kufur ila biladil muslim, láti ìlú àwọn kèfèrí, yàní min biladi kafirin, ìlú àwọn kèfèrí, ila biladil muslimin, lọ sí ìlú àwọn mùsùlùmí. Torí pé n tí jíra gbé kalẹ̀ ni wípé annabi wa Muhammadi sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run kó máa bá. Ìjírá jẹ́ àmọ̀ wípé bí nira bá dé báyàn níbìkan, ìwà máa yípo padà láti ibìkan síbìkan. Ọlọ́run a máa sọ́ dìrọ̀rùn gẹ́gẹ́ bọ́lọ́run ti sọ́ dìrọ̀rùn fún annabi wa Muhammad àti gbogbo àwa mùsùlùmí ayé. Gbogbo wa la mọ̀ pé Mẹ́kà náà la bí annabi.
Maka náà lọ́lọ́run ní kí wá bí Ànábì wa Muhammad. Ṣùgbọ́n gbà míì bàbá bíyàn nínú ìlú, bí òye ò bá tí ì dé sí ọ̀pọ̀lọpọ̀ aráàlú náà, pẹ̀lú pọ́lọ́run gbé òjíṣẹ́ kan dìde sí wọn. Àwọn ìlú míì a máa fẹ́ràn òjíṣẹ́, kódà tí wọ́n ti máa invite òjíṣẹ́ ní ṣáájú káṣẹ Ọlọ́run ó tó dé wípé máa bọ̀, àwa ó gbà ọ́ láàyè níbí. Gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ àwa fẹ́ wo kí ni àwọn ẹ̀kọ́, yàní the lessons that we have derived from the immigration of Prophet Muhammad sallallahu alayhi wa sallam. What are the lessons? What is the effects of these lessons on our lives, particularly in Nigeria? Kí ni effect àwọn lessons yìí positively or negatively? Torí pé yìí tí Ànábì ń fẹ́ nínú ara wa ni wípé àwọn lessons that derives, yẹn ni pé ẹ̀kọ́ tá a kọ́ látara hijira tá Ànábì ṣe láti Mọ́kà lọ Madina, àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀, Ànábì fẹ́ kó wà positive nínú ìgbésí ayé wa. Tọ́ ẹ̀rí pé ká Ànábì ó tó kúrò ní Mẹ́kà lọ Madina, Allahu Akbar, Ọlọ́run lọ́ba tí ń gbéṣẹ́ léèyàn lọ́wọ́ tí sì ń bá yàn dúró tì í. Ẹ̀kọ́ hijira tá a fẹ́ máa sọ fúnra wa yìí yóò máa bá àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, yóò máa bá wọn wí, ìyẹn ni pé yóò máa jẹ́ wàásí fáwọn náà, pàápàá pírẹsidẹ́ǹtì wa Bọ́lá Ahmed Tinubu. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mùsùlùmí làwọn náà. Òní lọ́jọ́ kẹta nínú oṣù Muharram tí ń jẹ́ ọdún tàwa mùsùlùmí gan. A sì gbọ́dọ̀ mọ̀ tí ń jẹ́ ẹ̀kọ́ hijira látara rẹ̀. Kò sí gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́ ṣe lórí lórílẹ̀‐èdè kan, àbẹ́ni tọ́lọ́run bá fẹ́ ṣe lórí lágbàáyé, Ọlọ́run fún ara rẹ̀ ó ti létò tó ti pláàni pẹ̀lú ẹ̀. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ tọ́lọ́run fẹ́ gbélé lọ́wọ́, Ọlọ́run ti pláàni rẹ̀ fún. The planning booklet, the best planning booklet on earth is the Holy Quran. Ń já sí pé gbogbo adarí kan tó bá fẹ́ darí ìlú, bó bá yọwọ́ Kùránù kú ònú ọ̀rọ̀ rẹ̀, la ilaha illallah, tó bá yọwọ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ nínú Al-Qur'an kúrò nínú ọ̀rọ̀ rẹ̀, torí pé Kùránù yìí ni wọ́n lè fi pílánù ètò ìgbésí ayé kílé ayé ẹ̀dá ogun. Ẹ wá wo iṣẹ́ tọ́lọ́run gbé fún Ànábì kánàbì ó tó kúrò ní Mẹ́kà. Tá a bá wo Suratul Anfal verse 30, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún Ànábì pé wa idh yamkuru bika alladhina kafaru liyuthbituka aw yaktuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allah wallahu khairul makirin. Allahu akbar. Ẹ rí pé Ọlọ́run ti mọ̀ pé iṣẹ́ tó ń fẹ́ gbé fànàbì yìí, àwọn kan wà tí wọ́n ní fẹ́ kó rí i ṣe. Àwọn kan wà tó ṣe wípé tí ń bá ń báṣẹ́ náà lọ, wọn ó fẹ́ dànù lọ́nà. Àwọn kan ń bẹ wọn ní fẹ́ kó ní àṣeyọrí tó dáa.
Òun lọ́lọ́run fi fi àyà yìí pinlẹ̀ fánàbì pé gbogbo ẹni yòówù tó bá ń dètè síwò ànábì àbí tí ń dètè sọ̀rọ̀ Ọlọ́run, tí ò fẹ́ kọ́rọ̀ Ọlọ́run ó múlẹ̀. President Bola Ahmed Tinubu, ẹ wo bórílẹ̀-èdè Nàìjíríà ti rí lónìí. Ìgbà tẹ́yìn náà ń pláàni wípé a fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, la ilaha illallah. Ẹ láníyàn tó dáa, àwọn àníyàn tó dáa tó dáa lọ́dá lẹ́ni tẹ́ ẹ gbé kalẹ̀. Age of 40 years lọ́lọ́run gbéṣẹ́ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá ní àyàtà wí yìí, gbogbo àwọn tó bá dètè. Ẹ rí pé President Bola Ahmed Tinubu, ìgbà tẹ́yìn náà ń gbìyànjú, tẹ́yìn láníyàn pé ẹ̀yin náà fẹ́ di ààrẹ orílẹ̀-èdè, kò sí gbogbo ẹ̀dá tó fẹ́ ṣe olórí àyè kan láyé tí ò ní láníyàn tó dáa. Báwọn míì tiẹ̀ láníyàn tó burú, àwọn míì ń bẹ wọn láníyàn tó burú sẹ́gbẹ̀ẹ́, wọn láníyàn tó dáa sẹ́gbẹ̀ẹ́. Àwọn míì ń bẹ 100% àníyàn dáadáa ni wọ́n máa bẹ lọ́kàn wọn. Ṣùgbọ́n àwa tí a jẹ́ ẹni tá ń darí, la ilaha illallah, ẹ wo àwọn tọ́lọ́run gbé àárín ibi tọ́lọ́run ti gbá nàbì dìde kí jíra ó tó dé. Ọlọ́run wá ní pílánù fánàbì pé gbogbo ẹni tó bá dètè, tí ń dètè sọ̀rọ̀ Ọlọ́run, tí ò fẹ́ kí wà nẹ́bì ó láṣeyọrí, tí ò fẹ́ kí wà nẹ́bì kò rí ètò tí mo gbélé ẹ lọ́wọ́ kó lè rí ṣe dáadáa. Ọlọ́run ní òun lọ́ba ọba ète tó ju gbogbo tí ń jètè lọ. Gbogbo ẹni tí bá ń dètè, àyà àkọ́kọ́ nu. Èyí tí ń tún tọ́ka sí President Bola Ahmed Tinubu pé káwọn náà fúnra dáadáa. Ṣùgbọ́n Ọlọ́run ti fi àyà yìí bó ti fi rán nẹ́bì sí wa, bẹ́ẹ̀ náà ní jàǹfààní fún gbogbo ayé. Bí ti ń jàǹfààní fún nẹ́bì ń jọ́ náà títí dòní, bẹ́ẹ̀ náà ní jàǹfààní fún pírẹsidẹ́ǹtì wa lórílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ fúnra, ẹ sì sọ fọ́lọ́hun ètò ìjọba tọ́lọ́hun gbé yín tó gbé kalẹ̀ fún yín yìí, bọ́rọ̀ Nàìjíríà ti rí lọ́wọ́lọ́wọ́ yìí, ó le púpọ̀. Gbogbo ẹni yòówù tí bá wá ń dètè aburú, tí ń dètè pé kò ní láṣeyọrí, pé kò ní ṣeé ṣe, pé Nàìjíríà ò ní dáa, Ọlọ́run ní wallahu khairul makirin. Ọlọ́run lọ́ba ète tó ju gbogbo ète tẹ́ ń dání. Ọlọ́run tún sọ fún ànábì wa Muhammadi sallallahu alayhi wa sallam nínú Suratul Isra'i aya 80. Ọlọ́run ní wa kul rabbi adkhilni mudkhala sidikin. La ilaha illallah. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ní wa nẹ́bì sọ máa bẹ̀ mí. Ọlọ́run nídìí ẹ̀bẹ̀, ó nídìí ká pé ẹ ti sọ fọ́lọ́run pé adkhilni mudkhala sidikin, ìwá fún pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bọ́lọ́run ti wí fún Ànábì ńjọ́ náà pé ìwọ Ọlọ́run, iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, hijira tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí, àwọn aráàlú Mẹ́kà ò gbà, mo wá fẹ́ yípo padà kí n kọjá sí Madina. Ọlọ́run ní máa sọ nínú ọ̀rọ̀ rẹ, nínú àdúrà rẹ, nínú ẹ̀bẹ̀ rẹ pé adkhilni mudkhalan sidikin, pé ìwọ Ọlọ́run, òdodo, ìwọlé òdodo, ìwọlé ìrọ̀rùn, ìrìn àjò tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí yóò rọrùn fún mi. Wakhrijni mukhraja sidikin, gbogbo àwọn plans mi, gbogbo àwọn pọ́lísì mi, Gbogbo àwọn tí mo fẹ́ ṣe kétò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó lè rọrùn, gbogbo ìgbà tí n bá fẹ́ máa mú jáde, Ọlọ́run bá mi máa mú jáde ní ìjáde pẹ̀lú òdodo àti yìí tí ó máa rọrùn táwọn èèyàn ò ní dètè sí, tí fìtínà ò ní bá. La ilaha illallah. Waj'al li min ladunka sultanan nasira. Ọlọ́run, àránṣẹ́ rẹ ní ń fẹ́, ìrànlọ́wọ́ rẹ ní ń fẹ́. Àdúrà tí ànábì ṣe ń jọ́ náà ní tọ́lọ́n sì jẹ́ ó rọrùn, tọ́lọ́n sì tó fi já sí pé ó fi di ọjọ́ tọ́lọ́n ní al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum wa raditu lakumul Islam. At the end of the day, òun lọ́lọ́run fi gba iṣẹ́ ẹ̀nì lọ́wọ́ ànábì Muhammad, tọ́lọ́run fi jẹ́ ó ṣeé ṣe. Abẹ́ Ọlọ́run fún President Bola Ahmed Tinubu, èyí táwọn náà ń bá lọ yìí, ìnira ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó pọ̀. Kódà president ń gbà míì kì í ṣe wàhálà. Ẹ gbọ́, ìyẹn ni pé ààrẹ orílẹ̀-èdè ń gbà míì kì í ṣe wàhálà, àwọn táàrẹ ń darí àwọn gangan ni wàhálà, àtàwọn tí wọ́n jẹ́ ọmọ sọ̀gbè tán bá ààrẹ ṣiṣẹ́, àwọn gangan ni wàhálà. Ẹ mọ̀ tójú ànábì Muhammad rí lọ́nà bá nàbì bó ti kú òní Mẹ́kà ń jọ́ náà, wọ́n declare ànábì wanted. La ilaha illallah. Àwọn olórí ibú kèfèrí, la ilaha illallah, wọ́n declare ànábì wanted. Walawla qudratullah, tí ì bá sí agbára Ọlọ́run. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sánàbì nínú gárìlẹ̀ ìláhì, yàní nínú kòtò tánàbì kó sí, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí ànábì ń bẹ̀. Ànábì wa Muhammad àti Abubakiri, àwọn méjèèjì ní bẹ́ńbẹ́. Ẹ wo àdẹ́wò tó ṣẹlẹ̀. Ọpẹ́ tọ́ta ti ń bọ̀, ṣùgbọ́n olórí gbọ́dọ̀ máa fúnra kó sì ní ìmánì nínú tọlọ́hun. Ẹ̀mí ànábì fúyẹ́ púpọ̀, òun lọ́lọ́run fi jẹ́ ká ànábì oríṣẹ́ náà ṣe. Ẹni táwọn wí ni wípé àwọn ẹ̀kọ́ tá a kọ́ lára hijira, ọ̀pọ̀lọpọ̀ lónìí hijira, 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 àmọ̀túmọ̀ rẹ̀. Ṣe ìmọ̀ fẹsẹ̀ rìn nìkan ní hijira ni? Alhijiratu minal kulubi, hijira tí a ń ṣe yìí, we have mind immigration, yẹn pé hijira tí a máa ń ṣe nínú ẹ̀mí tó ṣe pé tá a bá ṣe yóò jẹ́ sí tẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Tọ́ Nigerians, ẹ wá jẹ́ wá síbi àwọn lessons yìí, torí pé ntọ́lọ́hun fẹ́ kí àwọn ẹ̀kọ́ yìí ó ṣe, impact tọ́lọ́hun fẹ́ kó take nínú ayé wa, òun náà lọ́lọ́hun fẹ́ kí ó transform àwọn ìwà àbàjẹ́, àwọn fìtínà tí ń bẹ lára wa. Ẹ̀mí ọmọ èèyàn lè, gbogbo ẹ̀mí tó bá sì ti le, idha qassal qalbu, ẹ̀rí àfáàní idha qassal qalbu, bẹ́mi bá ti le jù, lam tanfa'u li maw'idha, ẹ̀rí lam tanfa'u li maw'idha, gbogbo ẹ̀mí tó bá le láyé, wáàsí ò lè ṣe láǹfààní. Kàlà ardi insabakhati lam yanfa'u li matar, ó dà ẹ̀mí tó bá le, ó dà gẹ́gẹ́ bí aṣálẹ̀ ẹlẹ̀ ni, àwọn ilẹ̀ òkó, àwọn ilẹ̀ oníyangí, bómi bá ń da sí lọ́gọ́rùn-ún ọdún, omi ò lè ráyè wọlé sínú ẹ̀, kò ní wọlé. La ilaha illallah.
Nínú ètò ìgbésí ayé wa fi hayatina táwa náà wá gbé, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, al-iqtisadu, economy, Nàìjíríà economy wa lórílẹ̀‐èdè yìí ó ti dànù. Kìí ṣọ̀rọ̀ pé ń da gẹ́gẹ́, kò sí sáwọn tí ń fa. Àkọ́kọ́ nínú ẹ̀kọ́ tánàbí ní hijira kọ́ wa, òun náà ni wujubu tawakkul ala Allah, Allahu akbar, wal yakinu bi aqdarihi. Àkọ́kọ́ ni wípé gbogbo ẹni tí ó bá jẹ́ olórí, ó gbọ́dọ̀ gbé ètò ìgbésí ayé rẹ̀ léwọ́ Ọlọ́run. Lábẹ́ yìí máa gbé ètò ìgbésí ayé rẹ̀ léwọ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ wá invite imani tó jiná sínú ẹ̀mí rẹ̀. Ọlọ́run ló mọ gbogbo wa. President wa Bọ́lá Ahmed Tinubu, àkọ́kọ́ tí jíra kọ́kọ́ yín, òun náà ni pé kẹ́ni bẹ̀rù Ọlọ́run, kí bẹ̀rù Ọlọ́run ó wà nínú ẹ̀mí. Ẹ̀yin nìkan wá kọ́ o, torí pé òun ni mo sọ lẹ́ǹkan, gbogbo àwọn tí ń bá yín ṣiṣẹ́, àwọn ọmọ sọ̀gbìn yín. If look at our system on this country, in this country, maybe ká sọ pé democracy, ẹ fi bẹ̀rù Ọlọ́run ṣe democracy wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ntí jíra kọ́ wa, president wa mùsùlùmí ni wọ́n, aláǹfààní àwọn president tó jẹ́ mùsùlùmí púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. The three arms of government tí ń bẹ lábẹ́ democracy lórílẹ̀‐èdè yìí, tí president tó jẹ́ ọ̀gá àwọn executive tó sì jóun ló kó gbogbo rẹ̀ sábẹ́, ó gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run. Ìmánì yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀. Tó bá wá kú ń bẹ̀, ìwọ ni gbogbo àwọn ministers wọn tó fi ń pera wọn ní executive, gbogbo àwọn legislators, National Assembly, ẹ dákun. Bẹ́ẹ̀ bá sì wo National Assembly lónìí, mùsùlùmí náà lọ́pọ̀ jù nù wọn. Tá a bá wá ń sọ pé à ń celebrate hijira, hijira, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń bẹ ní National Assembly lọ́wọ́ yìí, kí lẹ fẹ́ fi kọ́ṣe Anabi Muhammad? Nínú ẹni tó ṣèjọba tó dáa jù láyé, Anabi Muhammad ní sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ ẹ̀kọ́ tí hijira kọ́ wa ni pé ká níbẹ̀rù Ọlọ́run. Kò síbẹ̀rù Ọlọ́run lára yín. Ẹ jẹ́ á wo owó táwọn National Assembly ń gbà, ọ̀nà dà tí ẹkọ́nọ́mì wa ò fi ní dẹnu kọlẹ̀. Ẹ wo àwọn owó gọbọi tí wọ́n ó gbà fowó oṣù, ẹ wo àwọn owó gọbọi tí wọ́n ó gbà ní furniture allowance, ẹ wo àwọn owó gọbọi tí wọ́n ó gbà ní house allowance, ẹ wo àwọn owó gọbọi àwọn allowance rán dandan. Kódà bí wọ́n ó bá gbé bíìlì wá, wọ́n ó tún bá wọn fowó tì í. Ẹni tó yẹ kẹ́ máa ṣe lọ́fẹ̀ẹ́, ìjókòó tó yẹ kẹ́ máa jókòó, ọ̀pọ̀lọpọ̀ àwọn international countries, àwọn tí wọ́n ń wá sí National Assembly wọn, àwọn retirees ni kan ti ṣiṣẹ́ darí. President Bola Ahmed Tinubu, ẹ gbọ́dọ̀ wà very very careful. Nigerians ti dẹ̀mí sí yín, wọ́n ti dọkàn sí yín. Fẹ̀kàntẹ́lẹ̀ rí Ọlọ́run náà la dọ́rọ̀ wá sí níwájú, ṣùgbọ́n a lè wà gẹ́gẹ́ bí ìlú ká má ní olórí. Gbogbo tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́ ẹ̀kọ́ tí hijira kọ́ wa, òun náà lélẹ́yìí: wujubu tawakkul ala Allahi wal yakin bi aqdarihi. Bá a bá ti yọ tọlọ́run kúrò nínú tá a fẹ́ ṣe, fìtínà ti dé. Ọ̀rọ̀ mọ́tò kọ́ ló kan lọ́rọ̀ Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí. Tí National Assembly bá ń prepare wípé àwọn fẹ́ máa fi owó kan láti fi ra mọ́tò bulletproof, la ilaha illallah, ó mì pé gbogbo ẹ̀yin National Assembly tẹ́ fẹ́ máa lo bulletproof yìí, ẹ̀ẹ́dá aládùúgbò yín nù. Subhanallah.
Ó mì pé ẹ̀ẹ̀dá ní constituency yín tẹ́ ti wá. Èwo ni mọ́tò bulletproof? Ẹ wà àwọn ìlú tó já sí pé olórí wọn, àwọn National Assembly wọn, wọ́n mọ wọ́n lè gun kẹ̀kẹ́ láàrin ìlú, torí pé ẹ̀ ṣe dáadáa ni. Tẹ́ bá wá fẹ́ ṣe dáadáa, àkọ́kọ́ tẹ́ kọ́ invite sínú ẹ̀mí yín, òun náà ní bẹ̀rù Ọlọ́run. Torí tí President Bola Ahmed Tinubu bá lóun ní àwọn ọ̀rọ̀ tó dáa, tó dáa, tó dáa, tó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà, tí ẹ̀yin National Assembly ò bá fi àyè gbà á gẹ́gẹ́ bí òfin tí alam practice under democracy, tí ò sí bẹ̀rù Ọlọ́run bẹ̀, wàhálà ni. Ẹ wo àwọn judiciary wa. Bí Nàìjíríà bá lóun fẹ́ lọ yáwó ká fi take care the poorest people in Nigeria, nínú owó tẹ́ lọ yá náà, tí National Assembly bá tún ní ẹ̀yà kan sọ́tọ̀ fáwọn, tí judiciary ní ẹ̀yà kan sọ́tọ̀ fáwọn, pẹ̀lú owó iyebíye tẹ́yìn náà ń gbà ní, subhanallah. Ẹ bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́ nu nínú àwọn tí ó jẹ́ lessons tí a mú lára hijira. Ìkejì ń bẹ, husnu takhatit min khisalil mu'minil qawi. Ìkejì òun náà ni kí gbogbo ẹni tí ó bá ṣètò ìjọba tó dáa kó ní good planning. A gbọ́dọ̀ ní good planning fún lù ú. Hijira tá nàbì Muhammad ṣe, ànábì ní planning fún. Kùránù ti gbé planning rẹ̀ kalẹ̀ fún. Àwa mùsùlùmí a sì gbọ́dọ̀ máa emulate ń tọ́ da látara nàbì Muhammad sallallahu alayhi wa sallam. President Bola Ahmed Tinubu, ẹ gbọ́dọ̀ ní good planning fún Nigerians, torí pé Allahu mukaddaru wa nasu almusabbab. Ọlọ́run lọ́ba tó ní kádàrá ẹ̀dá lọ́wọ́, ṣùgbọ́n ọba wa ó ti dá wa kí kádàrá tó máa ṣe àwọn kan ní ọ̀ràn. Òun náà ló fi já sí pé ibi tí President Bola Ahmed Tinubu wà ní, gbogbo Nigerians ò lè rí wọn. Àwọn ló ń determine destiny ọmọ Nàìjíríà lọ́wọ́ báyìí. Àwọn lọ́lọ́run kò lé lọ́wọ́. Bẹ́ẹ̀ bá jẹ́ kó bẹ́ẹ̀ bá wá determine rẹ̀ dáadáa, Allahu Akbar, Ọlọ́run sì san yín lẹ́san dáadáa. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ti ní ìwá tẹ́ ẹ wá, ẹ wá torí pé kẹ wá kówó òlú. Ọlọ́run ti ṣe ìrọ̀rùn fún yín. Táwa náà, gbogbo ọmọ Nigerians lórí pé Ọlọ́run ṣe ìrọ̀rùn fún yín. Ẹ gbọ́dọ̀ ní good plan. Àwọn plan tẹ́ ń gbé jáde, ₦8,000 fún household kan, poorest person, ₦8,000 with the situation of present Nigeria. A gbà pé subsidy tẹ́ ẹ yọ, ìnira ni. Kí nǹkan ó tó dáa, èèyàn ó kan ìnira lóríṣiríṣi, ṣùgbọ́n owó yìí kéré púpọ̀, ó kéré púpọ̀ jù. Ẹ wo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń gbowó gan, ṣówó wọn wúlò mọ́ nínú ìlú nìsín? Kódà ẹlòmíì tí ń gba over 200,000 nínú àwọn òṣìṣẹ́ ìjọba, with the present situation of Nigeria, kò nítumọ̀ mọ́. Ìnira ni ó túbọ̀ máa kó bá wọn nulẹ̀, ká tó wá sọ wípé the poorest person in Nigeria, federal government fẹ́ fún wọn ní ₦8,000. Ṣùgbọ́n a dúpẹ́ tọ́lọ́run ti ní kí president wa ní kí wọ́n review rẹ̀. Bẹ́ẹ̀ bá wá review rẹ̀, ẹ review rẹ̀ dáadáa. Husnu takhtit, good plan, a gbọ́dọ̀ ní. Education wa gbọ́dọ̀ dá, agriculture wa gbọ́dọ̀ dá, finance wa, àwọn tó dá ní etí síbẹ̀. Gbogbo àwọn ministers tẹ́ bá yàn lọ́wọ́ yẹ wò ó dáadáa. Ìkẹta nínú ẹ̀, òun náà ni ikhtiyaru sidiqa. Ẹ̀rí ibi táwọn ministers ó ti wọlé nu. Gbogbo àwọn tẹ́ bá kó mára, gbogbo àwọn policy advisers yín, gbogbo àwọn ministers yín, torí pé anabi, àwọn sọ̀hábà tí wọ́n ní wọ́n parí ètò ìgbésí ayé wọn sínú tọlọ́run látara anabi Muhammad sallallahu alayhi wa sallam. Irú àwọn bẹ́ẹ̀ Lóòótọ́ lẹ̀ lè ẹ̀yẹ́ ṣàjẹ́, ó ṣeé ṣe kẹ́ má rí inú ẹnì kọ̀ọ̀kan wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Nigerians, àwọn kọ̀ọ̀kan wà tẹ́yìn náà mọ̀ tẹ́ ẹ lè lò tí wọ́n máa fún yín ní ìmọ̀ràn tó dáa. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nìyẹn o. Suhbatu suh, bẹ́ẹ̀ bá kọ́ àwọn ọ̀rẹ́ aburú, tẹ́ ẹ bá kó wọn tira, kò sí ní tẹ́ fẹ́ achieve o. Former president of Nigeria, Muhammad Buhari, ó ti ṣe tiẹ̀, ó ti lọ ẹwọ́ ọdún 8, Nàìjíríà sì fi ń kégbe ìrora. Ẹ má wá jẹ́ kí àti ìmọ̀ yìí tọ́lọ́run fẹ́ ṣe fẹ́yìn náà, ṣùgbọ́n kọ́lọ́run bá ṣe pẹ̀lú rọrùn, bóyá ọdún 4 ni, bóyá ọdún 8 ni, bóyá kinní kan ni, gbogbo yìí tẹ́ ẹ bá fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, òun náà ní kọ́lọ́run bá ṣe fún yín pẹ̀lú rọrùn. Bọ́lọ́run bá wá ṣe fún yín pẹ̀lú rọrùn, ẹ rántí àwa mẹ̀kúnnù. La ilaha illallah. Ìkẹta nìyẹn, ikhtiyaru siddiq. Ẹ ṣe àwọn ministers yín lẹ́ṣà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn past governors tí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè yìí, tẹ́ ẹ bá rí tọ́nu wọn padà sórí ministerial list, lóòótọ́ wọ́n lè bá yín ṣiṣẹ́ o, wọ́n lè náwó fún yín o, ṣùgbọ́n olórí tí ó bá jẹ́ kí ìlú yìí ó dáa, ó gbọ́dọ̀ wo àwọn àwòkọ́ṣe kan. Kí ni wọ́n tiẹ̀ tún sọ pé àwọn náà ń wá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tó ti lo, àrí gómìnà tó lo ọdún 8 tó tún lọ lo another 16 years ní National Assembly. Nàìjíríà yìí kan náà ni fìtínà sì ń bá wọn kan nínú ilé. Kódà constituency ẹ̀ bó ti lo ọdún 16 years ní National Assembly ni wọ́n gbádùn rẹ̀ ní constituency rẹ̀. President Bola Ahmed Tinubu, ẹ wo àwọn tẹ́ bá tì síjọba yín, torí wípé ẹ̀rí pé àdánwò tí ẹ̀yin olóṣèlú kàn, ọ̀tọ̀ lọ̀tá lé, ọ̀tọ̀ tún lọ̀tá àta. Àwọn ọ̀tá àta ò tí ì bá yín bẹ̀rẹ̀. Tọ́ta alé bá ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, èèyàn ó máa bẹ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ káwọn ọ̀tá yìí, tí ọ̀tá àta bá wá ti wọ́ bọ̀, fìtínà ó dé o. Torí pé àwọn ọmọ Nàìjíríà, à ń rí yín gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run fẹ́ lò. Ọlọ́run ló mẹni rẹ̀ tí ó lò. Tọ̀. Bákan náà, husnu ada'u dawr, ẹ̀rí husnu ada'u dawr. Yàtọ̀ sí President Bola Ahmed Tinubu, kí ni role our Nigerians? We must have a perfect role to develop this country. What are the roles táwa náà fẹ́ perform lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì Bọ́lá Ahmed Tinubu? Torí ẹni igi kan yìí dágbó ṣe, gbogbo igi tó bá wá surround igi tó dá ẹyọ kan, bí ọba báwọn tó surround rẹ̀ ọba ti wá dá ìjọ, kò ní gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe náà ò ní dáa. Torí pé àwọn sọ̀hábà wọ́n play vital roles nínú hijira tí àndá Muhammad ṣe, àwọn almuhajirun, àwọn alansor. Ẹ wo àwọn sọ̀hábà tí wọ́n àtẹ̀lá nàbì, tí wọ́n fẹ̀mí kéta tán fi dúró. Ìgbà tí wọ́n dé Madina, ẹ wo oore tọ́lọ́run ti prepare kalẹ̀ fún ànábì Muhammad, tí gbogbo àwọn èèyàn wá ń jàǹfààní ẹ̀. Ìròyìn wá ń kàn wọ́n, àwọn wá ń sáré bọ̀, ṣùgbọ́n ẹ̀pa ò gbóró mọ́. La ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ministers, gbogbo ẹ̀yin National Assembly, gbogbo yín pátá, gbogbo yín pátá, ẹ fi bẹ̀rù Ọlọ́run, ẹ fi support gọ́ọ̀mẹ̀ntì Bọ́lá Ahmed Tinubu. Nínú àwọn tí jíra kọ́ wa, mùsùlùmí ni wá o. Ìjẹ́ mùsùlùmí wa ni mo fi ń fi àwọn lessons yìí tí mo fi ń fi bá wa sọ̀rọ̀. Káwa náà ní àníyàn tó dáa, ká ṣiṣẹ́ tó dáa, ká wùwà tó dáa, ká fi gbé orílẹ̀-èdè yìí, ká fi gbé sókè. Ìgbé orílẹ̀-èdè sókè ni wípé Àwọn tí ń gbénú ìlú ni ọmọ orílẹ̀-èdè. President Bola Ahmed Tinubu, ẹ wo àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá fẹ́ ní vital role, tẹ́ ẹ fẹ́ kí òṣìṣẹ́ ìjọba ó play vital role, ẹ múnú àwọn òṣìṣẹ́ ìjọba dùn, ẹ mú dùn, ẹ mú dùn. Ìmọ̀ múnú àwọn òṣìṣẹ́ ìjọba dùn yóò jẹ́ kí ìjọba yín ó dùn. Kódà yàtọ̀ sẹ́yìn olóṣèlú, ẹ̀ mọ̀ àwọn tí tó sábà máa ń bàṣọ bá jẹ́ ni. Kẹ́tì ẹ̀ tú wá yọwọ́ ẹ̀yin olóṣèlú sẹ́gbẹ́ kan. Àwọn wo ní ń tú àṣírí ìjọba? Bẹ́ẹ̀ bá tọ́jú ẹni tó lè tú àṣírí ìjọba, tẹ́ ẹ sì ṣán àwọn ọ̀nà gbogbo àwọn tí ń jalè owó wa wọ̀nyí. Ẹ wo former governor Central Bank Emefiele, ó ti wà, ó wà ní nẹ́ẹ̀tì àwọn DSS. À ń gbọ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí pé wọ́n gbé lọ sí court. President Bola Ahmed Tinubu, ẹ ṣọ́ra dáadáa o, bí wọ́n ti ń gbé wọn lọ kóòtù tí wọ́n parí gbogbo ẹjọ́ tí ò ní nítumọ̀. Àwọn owó tí wọ́n kó lórílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ bá gbà á padà, ká lọ́ọ́ ṣẹ̀wọ̀n yẹn gan kọ́ ni pàtàkì. Lódiwọ̀n ìgbà tá a bá ti lè ṣòfin n tí mú country ó develop, kí National Assembly tí wọ́n bá ti lè ṣòfin wípé ẹni tó bá kówó jẹ, pípa ni ẹ pa, ẹni tó bá kówó òlu, pípa ni ẹ pa, ẹni tí ò bá ṣe, pípa ni ẹ pa. Àwọn ìlú kan wà tó yẹ bó o bá ti ṣe bẹ́ẹ̀, straight ni death by hanging, wọ́n sì nínú kan gérí wọn féwú ni. Tá a bá ṣe èèyàn kan bẹ́ẹ̀, tẹ́ ṣe nìkejì bẹ́ẹ̀, ẹ rí i pé àti fọwọ́ kan owó orílẹ̀-èdè yìí yóò jẹ́ nira. Àwọn owó táwọn èyí wá kó, President Bola Ahmed Tinubu, ẹ gbà á, ẹ gbà á, ẹ fi tọ́jú ọmọ orílẹ̀-èdè, ẹ fi tọ́jú àwọn ọmọ ìlú, ẹ ná síbi tó yẹ kẹ́ ná sí. Ìgbà yẹn ni ẹ lè ní good roads, ìbáṣepọ̀ tó dáa ló lè wá tán. Èyí tó tẹ̀lé òun náà ni asọ́búrú wàlìyàkínú billah. Eléyìí gbogbo àwa Nigerians lọ́wọ́ ń báwí o. Asọ́búrú wàlìyàkínú billahi. Mo bẹ̀ wá àwọn ọmọ orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ á ní sùúrù. Bàbá wa ṣe sùúrù lóòótọ́ ni sùúrù ńgbà míì ìṣesí kan máa tán ni ní sùúrù, ṣùgbọ́n sùúrù gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ nípa rẹ̀, èèyàn yé jẹ̀bi pẹ̀lú sùúrù, ìnira yé báyàn pẹ̀lú sùúrù. A ní ká mọ́ sọ tí bá ń dùn wá lọ́kàn, ẹ jẹ́ á sọ kó lè yí wọn lọ́kàn padà náà ni. Ṣùgbọ́n asọ́búrú wàlìyẹ̀kínu billah, ká ṣe sùúrù, ká wá nífọkàntẹ̀ sọ́lọ́hun pé Ọlọ́run lọ́ba tó lè ṣèjọba lé wa lórí, Ọlọ́run lọ́ba tó lè bá wa tújọba ṣe, Ọlọ́run lọ́ba tó lè gáìdì President Bola Ahmed Tinubu gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe fún Ànábì wa Muhammad nígbà tá ànábì ṣe hijira láti Makka sí Madina. Oríire ni hijira òun bí fún àwa mùsùlùmí lónìí, àánú ló bí fáwa mùsùlùmí lónìí. Tọ́ kélé ní ẹ̀bá lè bí oríire fún wa, ẹ jẹ́ á ṣe sùúrù. Èyí tí ó wà parí ẹ̀, almar'atu salaha tusahama fi nashri da'wa. Eléyìí àwọn obìnrin àwọn náà participate nínú hijira tánà Muhammad ṣe. Bí President Bola Ahmed Tinubu lónìí bọ́n bá láwọn fẹ́ fi àwọn certain percent of women sínú ìjọba wọn, ó dáa púpọ̀, ṣùgbọ́n ẹ wò ó dáadáa o, ẹ wo àwọn obìnrin tẹ́ fi sínú ìjọba. Tọ́ra dánwò tí ń bá àwọn obìnrin lónìí, obìnrin ṣòro àti hẹ́ẹ̀dì ipò. Obìnrin kan kọ́ ni Buhari, former president wa, tó fi head humanitarian.
Cash transfer yìí tẹ́lẹ̀ fẹ́ ṣe tí gbogbo Nàìjíríà kọ̀ mọ́ yín lọ́wọ́ yìí tẹ́ ni wọ́n ń ṣe cash transfer ₦5,000 sáwọn poorest people, táwọn èèyàn wá sásá bẹ̀rẹ̀ láti máa fi kówó òlu jẹ. Ẹ fúnra láwọn àyè ni àní kẹ́ mọ́ fi àwọn obìnrin sípò, ẹ fi wọ́n sí certain percent ẹ bá fẹ́ láti fi sí, ẹ fi wọ́n sí. Ṣùgbọ́n obìnrin tẹ́ ẹ bá fi sípò, ẹ wò wọ́n dáadáa. Ọkùnrin tẹ́ ẹ bá fi sí, ẹ wò wọ́n dáadáa. Eléyìí jẹ́ àwọn lessons tá a derive from the immigration of Prophet Muhammad sallallahu alaihi wasallam from Mecca to Medina, tó wá ń di oríire fún àwa mùsùlùmí lónìí. Kọ́lọ́n dákun, ìjọba President Bola Ahmed Tinubu, abẹ́ọ́nú àánú rẹ̀, ẹ bá sọ́ di ìrọ̀rùn fún gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá sọ́ doríire fún wa. Ẹ wọlé àwọn ìyà tójú Nàìjíríà ti ń kàn, tó ti ń kàn donkey years ago. Síbẹ̀síbẹ̀ náà, sùúrù sùúrù, nǹkan yìí pẹ́ yí mọ́ wa lára o. Kódà bá ń tepo ní ₦1,000 lónìí àbí 2,000 lórílẹ̀‐èdè Nàìjíríà, kíá yóò ti yí mọ́ wa lára. Ṣùgbọ́n ìyà ọlọ́mọdé ọmọ yí mọ́ wa lára bẹ́ẹ̀ lọ. Káwọn aláṣẹ wa kí wọ́n wo àwọn lessons tá a derive yìí, káwọn náà fi ṣètò ìgbésí ayé Nàìjíríà. Ẹ pè Ọlọ́run sínú ètò ìjọba, ẹ pè bẹ̀rù Ọlọ́run sí i, ẹ ní àmánà pẹ̀lú ẹ̀. Gbogbo ń tá a bá ṣe tí ò bá sí àmánà ń bẹ, fìtínà ni. Kọlọmọṣà dúró ti wá, kọlọ̀ ó ṣàánú wa, kọlọ̀ wọlá ò ní yawmal jumaa, ọ̀pọ̀lọpọ̀ oore tí ń bẹ́ńbẹ́. Kọlọ̀ ń dákun kó bá fi transform orílẹ̀-èdè yìí sí dáadáa, kó sì transform household kọ̀ọ̀kan ní Nàìjíríà sí dáadáa, kó transform citizen kọ̀ọ̀kan. Kọ́lọ̀ ń jáwa náà oníbẹ̀rù Ọlọ́run, torí àbá ń sọ̀rọ̀ ìjọba, àwa náà ní tiwa lọ́wọ́. Kọ́lọ́n ó gáìdì wa, kó ṣàánú àwa náà, ká má dẹni tí ó máa di wàhálà sórílẹ̀-èdè lọ́rùn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Àmín.